Ẹnìkan ni mi ò tí ì bá pàdé rí. Ẹnìyàn ó wù mí kí n rí, ṣùgbọ́n ẹni tó wù mí kí n bá ṣiṣẹ́, jẹ́ mo sọ lẹ́ẹ̀kan náà ni Ibrahim Chatta.
Again?
Ó wù mí kí n bá ṣiṣẹ́, ṣùgbọ́n ẹni tí mi ò tí ì bá pàdé rí, a lọ state meeting ni o, a lọ national meeting ni o, òun ni Fúnkẹ́ Akíndélé.
Fúnkẹ́ Akíndélé.
I've never set my eyes on her and I want to see her. Ó wù mí kí n rí, ṣùgbọ́n pé ká jọ ṣiṣẹ́, Ibrahim Chatta ṣì wù mí láti bá ṣiṣẹ́.
So tí Fúnkẹ́ Akíndélé bá pè yín lónìí àbí tẹ́ bá rí, kí ẹ tẹ́ bá wọn sọ?
Tayọ̀tayọ̀ ni tó bá pè ó kàn wù mí kí n rí, àti ẹ̀jọ̀ kí a jọ jókòó jókòó, ká jọ ríra báyìí gẹ́gẹ́ bí àgbà, sórí gbogbo àwọn sinimá tó máa ń ṣe, máa ń gbóríyìn fún gan gẹ́gẹ́ bí obìnrin takuntakun.
ọkọ̀ òfin kẹ̀kan kẹ̀kan ṣẹ̀dá kẹ̀kan rí. Tó dẹ̀ wà very active.
Tó dẹ̀ very very active. She is very very active. Mo máa ń gbé kudos fún gbogbo sinimá tó bá ṣe. Ó wù mí, gbogbo àwọn òṣèré tó kù àtijọ́ pàdé rí, látijọ́ ríra rí, ṣùgbọ́n ọdún Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ òun gbọ́ báyìí, I want to meet you one on one.
Ọlọ́run ṣe ní ọ̀rùn.